Good morning, Nigerians. Good morning, everyone. This time, there is no smile. It's not bóyá gbogbo ohun tí mo máa ń sọ tẹ́lẹ̀ bóyá mo fi ń ṣeré. This morning, there is no smile at all because Nigerian custom are making things very difficult for Nigerians to afford. And Nigerian government is condoling them to do that. One, Corolla 2005 láàárọ̀ yìí wọ́n ti increase clearing sí 1,400 and something.
81.
Eh?
81.
And 81. That means pé Corolla 2005 ó máa di 11 million to 12 million.
12 million.
2005 tó yẹ kí wọ́n ra ó yẹ kó.